Ma'am. Well, ma, well, ma.
Good morning, my dear. God will bless you.
Amen, ma'am.
How is everything?
It's okay, ma'am, but I'm set for the interview. I'm about to.
Hope you are not late now.
Ah, I'm not late. I'm not late at all.
Let me pray for you.
Oh, thank you, ma'am.
Orúkọ Jésù, Ọlọ́run ìyanu á gbé yín ga fún ìránṣẹ́ tó ń lọ ibi tó ń lọ, Ọlọ́run gba gbogbo ògo. A fẹ́ ibi tó ń lọ, a fẹ́ kẹ́ lọ tẹ́lẹ̀ ẹbẹ̀ dé, Ọlọ́run jẹ́rìí ara rẹ̀. Interview tó fẹ́ lọ náà, Olúwa jẹ́ kó bójú rere.
Amen.
So I will just be on your way now.
Oh, thank you, ma.
And don't stay late, please.
Wọ́n ẹ̀ jẹ́ gbàdúrà fún mi o. Ah, iṣẹ́ lè gbọ́dọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́. Ó lè ti bọ́ ti pọ̀ jù.
Ọlọ́run á tọ̀ ẹ́ lẹ́yìn.
Ẹ gbàdúrà fún mi, mọ́mì o.
Ọlọ́run tí wọ́n sin á tì ẹ́ lẹ́yìn. Ojú ò ní tì ẹ́.
Okay, ma.
Gbogbo tó bá ti ń lọ, ojú wa máa rójú.
Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀.
Adékúnlé, Adékúnlé, nínú ìlú yìí náà, ó ń lọ fún interview nínú ìlú kan náà láti pa ọmọ bíbí kan ṣoṣo tí mo bí. Ó wá ń lọ fún interview, inú yẹn ń dùn. Wọ́n ní God will follow you. Wọ́n máa láyé wọ̀. Ẹ̀yin fẹ́ gun mọ́tò, ẹ fẹ́ kọ́lé gidi, ẹ fẹ́ jẹ nǹkan tó wù yín, ẹ fẹ́ lọ lóyìnbó. Èmi ò kúrò nílùú ayé gbajú yìí. Adékúnlé, lẹ́yìn lẹ́yìn, ẹ jẹ́ kójú mi ṣe o. Ẹ̀yin bàbá mi òṣèré mọ̀nìgà, àwọn tó pọ̀ ọmọ ẹlẹ́kún lójú ìyá ẹ̀, ẹ jẹ́ kójú mi ṣe o, ẹ jẹ́ kójú mi ṣe o, ẹ jẹ́ kójú mi ṣe o. Ẹ wo bó ṣe ń rìn, ó ń rìn, ó ń yọbọ. Ẹ̀yin tó láyé, ẹ̀yin tó lọ́run, mo pè yín, ẹ jẹ́ kójú mi ṣe. Kó tá a bá wí fọ́gbọ̀lọ́gbọ̀ gbọ́, tá a bá wí fọ́gbàlọ́gbà gbà. Lẹ́yìn mo pè ìṣẹ̀dá wa Adékúnlé, o ò gbọ́dọ̀ kanre, o ò gbọ́dọ̀ rí ṣe. Gbogbo tó bá ti ń retí ìgbéga, ìgbéga gbọ́dọ̀ jẹ́ tiẹ̀. Mo pè ọ́, mo pè ṣẹ̀dá ẹ, ẹ̀yin ayé, ẹ jẹ́ kójú mi ṣe. Ẹ̀yin bàbá mi, ẹ ṣé, ẹ dojú tì mí rí, ẹ ṣé, ẹ ṣé.
Ah, tá máa fẹ́ gan ni. Ah, wọ́n wo time, ibo la ọlọ́kadà yìí gan tiẹ̀ lọ́nà. Ṣé wọ́n fẹ́ káwọn onímọ́tò yìí stain white tí mo wọ̀ ni, àbí kí n get there kí n tó débi tí màá ṣe interview mi?
No be say me I just dey talk now. As you just enter that compound, you just say, "Hey, Adekunle Gold."
Hey, my man.
Wetin dey now?
Ṣé o ṣe àfàlà yìí now?
Wetin ṣẹlẹ̀? Wetin happen?
Hey, Mr. Daniel, how far? Wetin dey sup?
Everything just dey so.
Where are you guys going now? Is this early morning? Where are you guys going?
Which one be this one now?
Interview this morning. So that's why I just, you understand now? I have to dress corporate. Just
Interview. Corporate. Wait, wait.
You don take something?
You don sharp.
It's too early now. Why I go sharp? Where I go interview now?
You dey go interview, you no sharp. You no know say those invigilators dey get squishy for head.
This guy no sharp at all.
You must to sharp so that you go show them.
I think say you there, why I go sharp?
Guy, you know see, make you go.
You no sharp at all.
All this kind thing.
Ah, na so
sharp, your head go dey. You know say that place, you know.
Ọba lórí ayé, ó tóbi òye. Agbanilóko ẹrú, olómìnira tó ń dẹni lọ́rùn. Kò fi títóbi gbà mí lọ́wọ́ ogun tápá òbí mi ò ká. Olùgbèjà mi tó bá mi rògùn láyé.
E get one day wey I go, ah, you know, you suppose to. Barman, abeg bring something now. Ah, Adekunle, you are too much. Ah, you know that. Barman!
Ẹ má ṣe lè ṣe guy yìí náà. You know that I must, ah, this interview I must wait now.
You know you are a graduate.
Okay.
Ah, you must show. Ah.
Ẹ mọ̀ bọ́ ẹni pa mí àná yìí. Ah, ẹ bá máa ti dé kíní yìí bá ẹ bá mọ̀ mú náà ni.
Irú barman wo lè bá lọ gbé, ah, bó ṣe rìn.
Tó ń ṣe bí ẹsẹ̀ yín.
Tó gbẹ bí obìnrin yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, me, I will just use like 1 hour, 1 hour, 1 hour here.
You know, You got to sharp something.
just 1 hour.
That's the point here.
Ah, but if I get there now, if I shout this thing, just, what is 1 plus 1? Just two.
That's what I'm talking about.
Get am.
That's what I'm talking about.
Ah, guy, I sabi, I sabi.
Sabi na.
No open am na. Abi wetin dey do this guy? Be ah,
I no like all this level.
Barman of this nowadays, eh. I no just know. I no just know.
Make you just manage am.
Barman of nowadays, I no just know.
You wan cut my
Make you use artist jare, I don't.
I no get am.
Na what you use your mouth, make you use your mouth drink am. Hmm? Make I no use cup, eh?
Ọmọ! Máa jáyé orí mi! Mi ò fẹ́ yọ̀ lọ́wọ́.
Ó ti yé ẹ, ó ti yé ẹ.
Ah, Adekunle, Adekunle, you need to sharp.
This thing na you know, bottle, I go finish this bottle.
This barman, you have to bring more drink. You have to. Máa jáyé orí mi.
Akọni ni ọ́, akọni ni ọ́, akọni ẹlẹ́rù.
Ṣé ó ti àfànà? Ló ṣẹlẹ̀, ìwọ ẹja máa lọ nà. Ọ̀gá interview ẹ̀ fún mi níṣẹ́ náà, ló ṣẹlẹ̀. Ẹ́. Ah, àwọn ẹ̀gbọ́n yẹn pa mí o. Yẹn ó sì dà. Hey, Jesus, what's the time? Jesus. Yeah. 12:30. 9 o'clock. 2 hours 30 minutes. Interview. Ah, ṣé mo ti báyìí mi jẹ́ báyìí? Ah, ṣé àwọn olóṣèlú báyìí mi jẹ́ ní òde kó tẹ̀lé mi? Ah, ah, interview. Ah, ah. Ẹni tí bàjẹ́ o.
Ó tóbi, tóbi, ó tóbi, ó tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o. The mighty man in battle.
Ah. I don't even know what to do now. Àbí kí mo jẹ́ fẹ́ ṣe lọ́jọ́ kí ló máa ṣiṣẹ́ alábàárù mi? Àbí what can I even do? Hmm? Mo gbìjà rẹ, ah! Mo máa tẹ̀sí kọ́kọ́ lóúnjẹ tàárọ̀ ìjẹ́ kí n tẹ̀ mú. Mo gbogbo lè ní ó ti wá káàkiri ní òtẹ́ nìkan tí èsì máa di ṣáà ìkọjọ́ ní gbogbo dustbin àwọn olówó ẹ̀wọ̀n tẹ̀ fi kókó lẹ̀ láàárọ̀ yìí. Àbí lọ tọrọ bárà ni. Pápá kí lọ ṣiṣẹ́ ní bọ́rà sí yìí náà. Níbi tí mi ti jẹ máa lọ ṣiṣẹ́ ní bọ́rà. Bí ìtẹ̀ lọ.
Ó tó.
Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. People in this community, I greet you. I have brought the good news to you. I'm here to speak to you about Jesus. Jesus is the Son of God. Jesus died for our sin. Jesus will come back to pick his children. Jesus will come back to take his own children, and they shall enjoy with him. They shall enjoy with him in heaven. But before you can go with Jesus in heaven, you have to believe in him. Yes. Believe in Jesus and you will make heaven. Jesus is coming soon. Jesus is coming soon. Jésù ò ní pẹ́ dé. Ẹ gba Jésù sínú ayé yín. Pé ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé, ohun gbogbo á dópin. Jésù ń pè ọ́, ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé, ohun gbogbo á dópin. Jésù ń pè ọ́, ọ̀rẹ́ máa bọ̀. Young man, young man.
Sir? Please. Hello, sir. How can I help you, sir?
Brother, what is your name?
My name is Adekunle. My name is Adekunle Johnson.
Oh God, Jesus Christ. Thank you, Jesus. Thank you, Jesus.
Sir, what?
But what are you doing presently?
Ah, me, I've graduated from like almost like up to 8 years or 9 years ago, and I've been looking for a job, but since I could not find any, I'm just walking about. Sir, please, can I just 200 from you, just for me to eat this money, please?
I will give you something, but I will give you something. But I need you. I need you to come to my church today. I have special deliverance for you. What I'm seeing about you is not a good sign.
Yes, okay, sir. Okay, I've been to so many churches, but for you say that I come to your church, there's no problem. But the real problem is that I'm really hungry. Just you can just be, I will come.
Forget about giving you something. I promise that I will give you something. But I need you to come to my church today. You understand?
Okay, sir.
I need you to come to my church. There is going to be a special deliverance.
Okay, sir.
I need to pray for you. What I'm seeing about you is not nice.
Okay, sir. Sir, please, where is
I wish God can open your eyes and see what I am seeing right now.
Okay, sir. Where is your church? Where is your church? I don't know your church.
You see, my church is located at Ratcon Road, Four Gate, Four Gate, Ratcon Road. When you get to the place, you see the Redeemed Church, Redeemed Come Up Higher. When you see it, come straight. Come straight today. Come by 5.
I never have this church. How can I know the time?
Make sure you come by 5. I have to pray for you, brother. You need deliverance.
Take, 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 take. Ah, thank you, sir. God will bless you, sir.
Mo ti tóbi tó lánàá rẹ̀ tóbi. Mo ti tóbi sá o òdodo.
Alágbára. Father, in the mighty name of Jesus, oh Lord, I thank you. I give honor and adoration to you. Father, be thou exalted in the mighty name of Jesus. I thank you for guiding and protecting me. I thank you for helping my ministry. I thank you for not leaving me for 1 second. Father, be thou exalted in the mighty name of Jesus. Oh Lord, I appreciate you. Ah, bàbá, ẹ̀yin ni ọpẹ́ tọ́ sí, ẹ̀yin ni ìyìn yẹ, ẹ̀yin ni ògo tọ́ sí. Ah, Baba, I thank you.
Good afternoon, sir.
You are worthy of my praise. In Jesus' name, I have prayed. Amen. Brother, Brother Adekunle, right?
Yes, sir. Yes, sir.
I'm happy you came. I'm glad you came.
Ah, thank you, sir. Thank you for what you gave me.
Oh, don't mention.
Ah, thank you very much, sir. God will continue to bless you, sir.
Amen.
I'm really start. I belong I'm meeting, so ah, thank you, sir.
Don't worry, don't worry. All will be well very soon. Without wasting much time, brother, let us go into prayer now. Brother, please be on your knees.
I should need that, sir.
Bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá. Father, in the mighty name of Jesus. Father Lord, we thank you for over the life of this brother. We thank you, we give honor and adoration to your name. Father, be thou exalted in the mighty name of Jesus. Oh Lord, we thank you for starting with us, and we thank you that you end this with us. Father, be thou exalted in the mighty name of Jesus. Oh Lord, I pray over the life of this brother in the mighty name of Jesus. We pray over every evil forces over his life. We pray that they shall scatter in the mighty name of Jesus. We pray that they shall all fall down in the mighty name of Jesus. I pray that you shall release him from every evil forces in the mighty name of Jesus. You shall release him from every evil forces in the mighty name of Jesus. Every enemy, every enemy that says he will not make it in the mighty name of Jesus.
Dákẹ́ bẹ́ẹ̀, ta ló fẹ́ jù? Pásítọ̀ Jẹ́gẹ́dẹ́ àbí kí ló tún pélé? O ò rí pé ẹran àwa ìdánilé ni, o wá fẹ́ tú ẹ̀rọ ògún lélẹ̀ kì í ṣe rẹ́ tó bá fẹ́ forí ẹ̀.
Dúró bẹ́ẹ̀. Dúró bẹ́ẹ̀. A ṣáà ti kọ̀wé pé àyà yóò wọ àwọn ọ̀pá àlejò. A ó fi ibi kọ́lọ́fín wọn gbé wọn jáde. I command you now, leave here in the mighty name of Jesus.
Pásítọ̀, tó o bá fẹ́ fi orí ìwọ àtàwọn ọmọ ẹgbẹ́ ẹ̀rọ ayélélẹ̀ kò dákẹ́jẹ́ iṣẹ́ Ọlọ́run àtàwọn ẹlẹgbẹ́ ni wọ́n ń jẹ́ ẹ̀rọ àwọn àyálélẹ̀.
O mọ̀ mí ni o, ọmọ aláṣẹ lèmi ṣe. I command you now. Leave in the mighty name of Jesus.
Àwa tó láyé, àwa ti mẹ́rẹ̀ẹ́lẹ̀ ẹ̀rọ ògún ni kò sí kó tó bá ṣe o ò lè tú níbọ̀. Mo ń bá ọ sá.
Father Lord, Father Lord, I pray in the mighty name of Jesus, I pray. For all power of heaven and earth belongs to Jesus. I hereby tell you, and in the name of Jesus, every knee shall bow I pray, I command you in the mighty name of Jesus. Oh yeah, disappear in the mighty name of Jesus. Ah, thank you, Jesus. Thank you, Lord. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Jesus. Ah, ẹ̀yin ni o, Ọlọ́run Elédùmarè.
Tóbi o. Ó tóbi tìfẹ́tìfẹ́, onímájẹ̀mú tí kì í yẹ̀. Àrò ńlá tó bá jíjẹ mímu ayé gbogbo aláìlè tán. Ọgbọ́n tó kọjá orí ayé gbogbo. Bẹ́ẹ̀ni, ó máa tóbi yẹ́yẹ́. Kò sẹ́ni tó tóbi tó ọ. Kò sàkàwé rẹ̀, kò sàkàwé rẹ̀. Your mercies endure forever. Ó tóbi o.